Audio Jungle. Audio Jungle.
Ṣùgbọ́n tó wà ń bẹ̀, kò sí ẹni ó lè mú kúrò, Ọlọ́run ni. A sì ló mọ̀nà Ọlọ́run tó ju ẹ̀yin aṣojú ẹ̀ lọ. Nígbà àárín ẹ̀yin aṣojú Ọlọ́run bá wá tò. Ìmáàmù Sùúrù lérè dà. Ó ti lọ, mo sì rántí bó wà kalẹ̀ ni. Bàbá Imam Tọ́lẹ̀t, bàbá Imam Musa, tí bá ń bẹ láàrin ẹjọ́ wọlé lónìí. Mọ́sálásí là ń sí ilé Ọlọ́run. Gbogbo tí bá ń bẹ láàrin yín, ẹjọ́ wọlé. Ìrìn àjò tá a rìn lánàá, èmi ti pinnu lọ́kàn ara mi wípé kò sí nǹkan kan tí mò ń lé láyé tí ó dínà ìjọba Ọlọ́run mọ́ mi. Kò sí tí mo dì í lẹ̀ tẹ́ran ọ jẹ lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà tún nínú ayé tèmi. Kò sí tí mo gbé lẹ́yìn tọ́lọ́run ò bá lè ṣe fún mi, mi ò wojú ènìyàn láti ṣe. Mo rọ̀ yìí, ẹ jẹ́ kí gbogbo wa ó nípinnu ní ìwọ̀n ìbá tó kù tá a lò lórílẹ̀ èèpẹ̀, ẹ jẹ́ á lépa àlàáfíà. Bàbá Èjìdé, bàbá Túnmiṣe, sẹ́ni tó jẹ́ kí n gbé ẹ̀yin dìde, ẹ̀yin àgbààgbà ní ó. Bàbá Túnmiṣe máa kírun láago kan, nǹkan ti lọ. Ṣùgbọ́n ẹ bá mú ohun yẹn bá fi jíṣẹ́ fún wọn. Àwọn àgbààgbà tó jẹ̀sẹ́bì, ẹni kí wọ́n pera wọn sí àjọ tó nírònú. Bí ẹ̀sìn ò bá gún, ẹ lè bẹ́ lọ́hùn kó gbọ́. Bí inú yóò bá yọ síra yín, ẹ lè bẹ́ lọ́hùn kó gbọ́. Èmi fẹ́ bẹ̀ yín lọ́wọ́ ẹ o. Àdúrà yẹn èmi mo ti sọ fún ìmáàmù ọ̀nà bẹ̀sùbá ní tí gbà ní ìsìn. Ẹ jẹ́ àkọ́kọ́ bẹ Ọlọ́run náà. Gbogbo ọkàn tó le nínú ìlú ìkọlọ́n bá wa sọ́dẹ̀rọ̀. Ṣé ẹ rí tá a bá gbàdúrà ẹ̀yìn tọ́lọ́run bá gbọ́, àwa lè bẹ Ọlọ́run pé gbogbo ẹni tí kò bá ní jẹ́ ká rọ́nà lọ́nù ìlú ìkọlọ́run ó kú bá wa mú kúrò. Ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ bẹ lọ́run ọkàn tó le kọ́lọ́run ó sọ́dẹ̀rọ̀. Tó mo bẹ̀ yín máàmù méjèèjì àti grand chief imam o àti grand chief imam o, gbogbo ẹ̀ ayé ló pin. Ohun tá a bá ṣe nílé ayé láàárọ̀ yìí ẹ̀fọ́ náà, ẹ dákun mo bẹ̀ yín. Mo fi gbogbo tẹ́ gbàgbọ́ nínú ẹ̀bẹ̀ yín, ẹ jẹ́ kó tán. Ẹ náwó àlàáfíà. Bàbá yẹn máa gbàgbà olórí ọ̀fẹ́ tó pọ̀, jẹ́ kó orí ọ̀fẹ́ yìí ó sàn lára àwọn ìmáàmù tó kù. Ohun táwa Christian pè ní grace, you have it. Let it rub on others. Use your influence, use your knowledge, use your connection, use your education to bring peace in the body of Islam in this time. Ọlọ́run ràn yín lọ́wọ́. Imam Musa, mo bẹ̀ ọ́ lórúkọ Olúwa. Ní àwọn tó súnmọ́ ẹ, gbogbo lóhùn tó gbọdọ̀ máa jáde lẹ́nu lẹ́nu láti sin lọ, ní gbólóhùn àlàáfíà. Gbólóhùn àlàáfíà. Ọlọ́run ràn yín lọ́wọ́ o. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Kí Aláàjì Akeem bàbá ìmáàmù àgbà tó máa lọ, torí wọ́n ti máa retí rẹ̀ torí kútúbà yóò sọ gbólóhùn kan tó máa lọ. Aláàjì Èjìdé.
Ẹ̀yin lẹ ní ajáde ìlà fi jáde. Iṣẹ́ tọ́pọ̀ ń bẹ lọ́wọ́ yín. Mùsùlùmí nìkan kọ́ ló ń da gbogbo tí ń ṣẹlẹ̀ yìí ní ìdàrú. Tẹ̀yin Kírísítẹ́nì náà pọ̀ bẹ́ẹ̀. Ẹ ṣàtúnṣe.
Tí mo bá dé agbo àwọn Kìrìsìtẹ́nì, mo bá tí wọ́n sọ. Mo sì gbàdúrà, mo ní ọkàn tó le, ẹ gbàdúrà kọ́lọ́run bá wa rọ̀ ọ́. Òjú bá náà ní sọ́jú bá lọ, ó lóyún. Ọ̀rọ̀ yẹn lóyún.
Sọ́lá nàbí yẹ kẹrin. Alákọ̀ọ́kọ́, mo kí màmá wa Òǹpẹ̀tù ti gbogbo Ìjẹ̀rò Kingdom. Mo kí púpọ̀ pé ẹ kú àgbà, ẹ kú àtò, ẹ kú àtúnṣe.
Ọlọ́run tí ó gbé ń kalẹ̀ dáadáa báyìí pẹ̀lú ògo Ọlọ́run àtàánú ẹ̀, ẹ̀mí yín ó gùn dáadáa.
Àmín.
Ẹ ra àlàáfíà tó pọ̀ lu ààyè yìí.
Àmín.
Àtọ̀pọ̀ àrísìkí.
Àmín.
Mo kí ìyàwó olórí, Ọlọ́run bá mi dúró tì í mà.
Àmín.
Ọlọ́run kò má ṣàjárí yín pẹ́.
Àmín.
Mo kí bàbá wa Ìmáàmù Musa Abubakar, mo kí yín púpọ̀. Ọlọ́run bá wa dúró tì í.
Àmín.
Ìmáàmù South, mo kí yín. Ṣe rí, mo fi ń dá yín lójú lórí pé òní Jímọ̀ ọ̀rọ̀ gbọ́dọ̀ pọ̀. Mo fi ń dá yín lójú pé lánàá èmi ò lẹ́mi tí ọ̀dà sí ìmáàmù. Lónìí mi ò lẹ́mi tí ọ̀dà sí wọn. Títí láéláé mi ì sì ní lẹ́mi tí ọ̀dà sí wọn. Kí wá ṣàwọn nìkan, gbogbo ẹni tí ń jẹ́ mùsùlùmí, ó dà ẹni tí kìí ṣe mùsùlùmí, torí bẹ́sẹ̀ wa ò sọ pé ká lẹ́mi tí ọ̀dà sẹ́nikẹ́ni. Gbogbo èèyàn lẹ́mí mi dá sí i. Mo sì ṣetán, mo tó ń jẹ́jẹ́ wájú yín pé àjọṣepọ̀ tó dáa tó dámọ́rán látọ̀dọ̀ mi sọ́dọ̀ ẹnikẹ́ni, pàtàkì jùlọ bàbá ìmáàmù South, ẹ bẹ̀rẹ̀ sí ní rí láti sin yìí lọ. Ọba àlejò ọ̀sẹ̀ bá mi dúró tì í.
A dúpẹ́ fún Ọlọ́run. A tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run kí ọwọ́lá ọpẹ́ àti àsàlátù yìí. Bàbá wa kábíyèsí, ọlọ́mọ́sàdé kí ẹ̀mí yín gùn.
Àmín ya Allah.
Má jẹ́ kí ẹ mọ àpadà sí aburú.
Àmín.
Má jẹ́ kójú ó tì yín.
Àmín.
Ọlá Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Lénìí, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí bàbá sọ, gbogbo ẹ̀ náà sì lọlẹ̀. Torí wípé ọ̀rọ̀ tó wà ń bẹ̀, òun náà ni ìmáàmù ti clear yẹn. Gbọ́nà ìmáàmù South, èmi kí mo kọ́kọ́ jẹ́ o. Evidence wà ń bí. Bàbá àgbà láyé gbà mí, wọ́n address wọn as a grand chief imam of Ògbómọ̀ṣọ́ South.
Bẹ́ẹ̀ni.
Téèyàn bá dẹ̀ parọ́ lókù, láyé bàbá Aláwìyé, tí ìjókòó bá pa òkè náà àti bí ipò, bàbá Aláwìyé ó ṣe àdúrà sí ìjókòó. Ìmáàmù bàbá àgbà láyé gbà mí, àwọn ni wọ́n ṣe àdúrà parí.
Bẹ́ẹ̀ni.
Bàbá mi Sàrúmọ̀ ni wọ́n sì kọ́kọ́ ṣe ìmáàmù àkọ́kọ́. Ọdún kẹsàn-án tí mo ti ṣe ìmáàmù rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo sì ń gba lẹ́tà láti government office as a chief imam of Ògbómọ̀ṣọ́ South. Àmọ́ ìgbà tí ìmáàmù náà ti mọ̀ bẹ́ẹ̀ lẹ́nìí, gbogbo ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ti parí. Ọlọ́run tó fi bàbá wa Kìlání sàmì èní. Ẹ kú oríire o. Ẹ kú oríire.
Alhamdulillah.
Kò ní bàjẹ́ fún yín.
Àmín.
Ìfẹ́ pọ̀ láàrin wa púpọ̀. Ẹ sì ní ìtìjú púpọ̀. Ojú ò ní tì yín.
Àmín.
Ọlá Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Gbogbo ẹ̀yin tẹ́ wà lábẹ́ rẹ̀ tẹ́ ń dá sí i. Tẹ́ ń sọ pé kí ìmáàmù má gbà pé kèsè ìmáàmù South, ìmáàmù jẹ́rù ni. Sọ ma kó lè bọ́ gbangba lẹ́nìí. Kọ́ parẹ́ fún ọ nínú. Bí wọ́n bá yẹn dú ọ̀rọ̀ àgbààgbà méjì, sọ ma pé yìí fẹ́ǹsì lọ wà lẹ́nìí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wá bá wa yọ̀ bí lẹ́nìí, oríire yóò ní dorí ibú.
Àmín.
Àwọn Aláàjì Mọ̀súrù Èjìdé, kò ní bàjẹ́ fún yín o.
Àmín.
Bàbá wa bàbá àánú ní oró, àánú Ọlọ́run ní gbẹ nínú ayé yín.
Àmín.
Bàbá wo níyàkù, gbogbo yín ni mo kí. Bàbá àgbàlá tó ní ṣe ọjọ́ yín ọ̀dálẹ̀.
Àmín.
Bàbá wo níbọ̀sùnlá, mo kí yín. Gbogbo ẹ̀yin bàbá, bàbá wa ibà Bógúndé.
Mo kí yín.
Invitation letter mi nìkan náà ni wọ́n rí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì débí. Ọ̀rọ̀ yóò ní dàrú láéláé.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ wá bí pátápátá, àánú Ọlọ́run ní wọ́n ẹnì kọ̀ọ̀kan.
Àmín.
Mo kí yín púpọ̀, ẹ ṣeun, àdúpẹ́, àánú Ọlọ́run ní kúrò nínú ayé yín.
Àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin. Èyí tó kù nísìnyí, imam, ìmáàmù wa tẹ̀nídà.
Ìmáàmù àwọn Lónìí.
Bàbá yìí lọ jókòó, wọ́n mú ìmáàmù wá síwájú yín ká tó wá fàṣẹ ẹ̀yìn wé láwàní fún ìmáàmù.
Bẹ́ẹ̀ni, ayọ̀dá.
Ayọ̀ǹda imam. Ayọ̀ǹda, ayọ̀ǹda.
Ayọ̀dá. Ayọ̀dá.
Gbogbo wa ẹ tó lọ, ẹ wá bá mi kò ní imam.
Ìmáàmù rèé.
Aláàjì Mọ̀súrù Èjìrè. Gbogbo yín tẹ̀ wá bí amú kẹtẹ́ fi kòrò ìmáàmù wa. Ó lè bá àmọ̀ kó wá rọ̀ ìmáàmù Sáùtì lẹ́nìí. Wọ́n àlálì wá sí ábì ìmáàmù ó ṣe wá kó ọ̀nà.
Àtẹ̀yìn àtàwọn èèyàn yín pátápátá àtàwọn aláṣẹ àjọjọ wá.
Àwọn Aláàjì Mọ̀súrù Èjìrè 50,000 naira.
Ẹ̀yà kálukú ọmọ mú wá, ẹmọ mú wá, ẹmọ mú wá.
Ọ̀yà tó ní.
Ọ̀yá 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 tí kè dá ẹ̀yà kò lẹ̀ náà.
TK.
Oṣó bàbá kọ́lé oṣó bàbá ẹ fún. Ẹ̀yà owó kò náà. Bàbá oṣó gbèmí.
TK.
Oṣó gbèmí bàbá kọ́lé oṣó. Bàbá ẹ fún.
Akọ́lọ́ tó fẹ́ mú wá.
Ọ̀yá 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 ọ̀yá.
Bàbá ẹ̀sìn Láti kápá.
Ẹ̀yìn náà ni àwọn alájọ ọjà gbà náà ti mú wá yìí. Ọ̀yá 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 ọ̀yá. Kálukú ẹ̀ máa mú wá. Màmá wo lórí náà ti débi. Ọ̀yá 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 ọ̀yá. Alájì Sùlẹ́mẹ́ náà ti mú débi. Alájì Sàrẹ́k.
Ẹ dákun, èyí tó kù ní sinna ní káwé láwà ní ìmáàmù dà.
Ìmáàmù ní lẹ́yìn.
Ẹ bá mú ìmáàmù lọ síwájú bá kábíyèsí.
Ọ̀yá.
Ẹ dákun, ẹdúró ẹgbẹ́ wá sí náà lè yẹ káwé ìmáàmù ní láwà ní.
Ẹ̀dá mi ẹ̀ mú lọ.
Gbogbo àwọn èèyàn bàbá wa ìmáàmù tòní. Àbọ̀ lọ gbọ́ pa síwájú bàbá ìmáàmù. Lọ gbọ́ pa sí gbogbo dọ́kúmẹ̀ntì yẹn lọ gbé síbẹ̀ yẹn. Gbogbo àwọn tí a bá ìmáàmù tuntun kò ní wá, ẹ jẹ́ ká jáde. Ẹ dákun, ọjọ́ ti lọ. Gbogbo àwọn tá a bá ìmáàmù tuntun tòní wá. Báwo wípé ìmáàmù Gazali Albarawi àáfà tààrà ni, ẹ máa jáde bọ̀. Ẹ dákun, ẹ máa bọ̀ wá ní kíákíá. Gbogbo tí ń jẹ́ ìríjí nílé kéwọ́ wa.
Wọ́n ní ara tá a fi wáyé ọjà jáde o.
Lọ́kẹ́sì Udala, lọ́kẹ́sì Udala tí mo bá sábà wọ̀.
Ọ̀yá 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 o.
Fún gbogbo wa, bàbá ní bàbá àgbà ìmọ̀ọ́mù àgbà nílé South. Wọ́n ní kí gbogbo wa bá ṣe dúró ìka dúró. Kásìjọba lọ sí ọ̀dọ̀ bàbá wa kábíyèsí Òǹkẹ́tù. Káwọn lọ́ba náà pẹ̀lú yọ̀ǹda wa. Bàbá wa ìlú bàbá wa sẹ́yìn gbà yìí. Wọ́n ní ká mú wọn lọ. Kí bàbá wa kábíyèsí kí wọ́n ṣàdúrà fún ìmọ̀.
Ibi ayé adé yìí.
Òkú bàbá mi àgbà ńlá sójú. Ọlọ́jẹ́ pé fún wa. Ọlọ́jẹ́ sọ́lọ̀ pé o.
Àbá àkàrà ìdílé ìfáwọn ló wà nílé.
Bàbá mi àgbà àlùmọ̀sùn. Bàbá mi èjìdé ọlọ́sàjẹ́ yìí pé àwọn ìrọwọ́ tí wọ́n àìnáwó sí a.
Owó owó owó.
Àìnáwó sí a. Bàbá Mọ́síkẹ́ àìrọ́wọ́ yín.
Alájì Èjìdé.
Bàbá mi bàbá àánú Alhaji Ibrahim àìrọ́wọ́ yín.
Owó. Owó owó owó.
Ẹ̀dá tó àìrọ́wọ́ yín. Bàbá Ọlábọ́ndé àìrọ́wọ́ yín. Èmi ọgbọ́dọ̀ wà nínú òun ẹgbẹ́ kankan.
Láti ti wá.